Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ Yorùbá, ẹ ronú. Ọmọ Yorùbá, ẹ ronú. Ọmọ Yorùbá, ẹ ronú. Torí tí a bá ronú, ó ti dá mi lójú wípé ọ̀pọ̀lọpọ̀ wa, oko ẹrú la máa kú sí, torí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ó jẹ́ kàyéfì fún wa. Ohun tá a fẹ́ múlò lénìí ò ju wípé election, primary election tó wáyé ní PDP tí Àtíkù fi wọlé, ó túmọ̀ sí pé àwọn Haúsá, wọ́n ti ń gbèrò láti fi Haúsá èmíì sípò ní ohun tó ti ń gbèrò sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ mo fẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀ dájú wípé tí a bá múra wa kúrò lóko ẹrú, kò tí ì dájú wípé a ní, torí pé ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó máa lẹ́yìn. Nǹkan tó fi lè mú Àtíkù Abubakar tí ó ti emerge as a winner, ó túmọ̀ sí wípé Bọ́lá Ahmed Tinubu, orí ipa lásán ló ń ṣe, torí wípé àwọn Haúsá yìí, wọ́n ní àwọn game tó ń gbá. Ó ní mo fi ń sọ fún gbogbo wa wípé ẹ jẹ́ ká ronú jinlẹ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Yorùbá Nation pẹ̀lú nǹkan tí a gbọ́dọ̀ mú dání, torí wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti ń fi hàn wá wípé àwọn ò níbi kankan rè, torí wípé ọ̀dọ̀ wọn lágbára wà. Ẹ jọ̀ọ́, láti 1999, nígbà tí Abubakar tí wọ́n gba ìjọba lọ́wọ́ Abacha, ṣé ohun tó ṣẹlẹ̀ yìí sìn, constitution tí wọ́n ṣe ń gbà yẹn láti 1999 dìgbà tá a wà yìí, ǹjẹ́ constitution yẹn jẹ́ constitution tó lè mú ìlọsíwájú bá gbogbo Nàìjíríà lápapọ̀? Nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò lénìí nìyẹn, torí wípé ohun tí constitution yẹn dá lé lórí, àwọn ní kíní yẹn favour jù. Tí a bá jẹ́ tètè wọ́rọ̀ kọ̀ fi ṣàdá, ah, ìyà máa jẹ wá. Ṣẹ́rí as at today, tí kálukú bá mọ etí dọ́là jẹ́, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Ìdí nìyẹn tí mo fi sọ fún wa wípé ẹ jẹ́ ká ronú jinlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kí gbogbo wa pátá ká gbárùkù tì, torí pé kò síbi tá a fẹ́ lọ ju ilẹ̀ Yorùbá lọ, torí pé àwọn ará bíbá yìí, wọ́n ti ní nǹkan tó gbójúlé. Nǹkan tó jẹ́ gbójúlé òun náà ni wípé àwọn fẹ́ di ipò yẹn mú. Kò sí ipò kan ní Nàìjíríà tó jẹ́ ti federal level tó ń ṣàwùsá ló head gbogbo ẹ̀. Báwo la ṣe wá fẹ́ ṣe? Even kí Bọ́lá Ahmed Tinubu wọlé, tí ó já mi lójú pé Bọ́lá Ahmed Tinubu ò lè na Àtíkù, torí pé tẹ́ ẹ bá wò ó, ní 2015, Wike ó pe gbogbo èrò sọ́kọ̀ fún Tambuwal. Ó tún ṣe open ballot paper nígbà tó fẹ́ vote. Open ballot ló fi vote. Ó fi hàn gbogbo èèyàn pé Tambuwal lòún dìbò fún. Ẹ wò nǹkan tí Tambuwal ṣe fún níjọ́ election. Ṣé àwọn Haúsá tá a fẹ́ gbọ́kànlé, tá a fẹ́ gbójúlé rèé? Àwọn kan sọ wípé àwọn Haúsá, èèyàn gidi tiẹ̀ ni wọ́n, èèyàn tó dáa ni wọ́n, kíníkan kìnìkan. Lóòótọ́, èèyàn tó dáa ni wọ́n, torí pé wọ́n fi ìmọ̀ ṣọ̀kan lọ́dọ̀ ara tiwọn. Ìmọ̀ tara ẹni nìkan ní ọ̀dọ̀ lọ́dọ̀ wọn ló kú sí, torí pé wọ́n wò wípé tí àwọn ò bá di agbára yìí mú, ó ṣeé ṣe kí àwọn jábọ́ nínú ipò. Ìdí nìyẹn tèmi fi ń sọ fún gbogbo wa wípé ẹ jẹ́ ká gbárùkù ti ara wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Yorùbá Nation ló lè ṣe é, òun ló lè ṣe é, torí ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó fi ń hàn dájú wípé wọn ò lè gbéjọba yìí fún olóyè Bọ́lá Ahmed Tinubu. Èmi ò fẹ́ bá wọn bú ẹnì kankan, torí olóyè Bọ́lá Ahmed Tinubu, òun náà gbìyànjú títí ẹ̀, àmọ́ wọ́n kàn ń sáré lásán ni, wọn ò lè débẹ̀, torí wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn Haúsá ò ní fọmọ wọn lẹ̀ kó dìbò fọmọ ẹlòmíín láyé fàbàdà. Ìdí nìyẹn tí mo fi ń sọ gbogbo wa wípé Yorùbá Nation ló lè ṣe. Yorùbá Nation ní kẹ́ jẹ́ ká gbárùkù tì. Ó dìgbà kan náà.
Ayé wa ń lọ, ayé wa ń lọ, adúpẹ́ fọlọ́hún, o ṣeun.
O ṣeun.
Ara dáadáa tí Jákàndé ṣe lọ́jọ́sí.
Lọ́jọ́ sí.
Tó padà gbá ẹ sílẹ̀ fáwọn aṣíwájú.
Fáwọn aṣíwájú.
Òní Bọ́lá Ahmed fi ṣe dáadáa.
Fi ṣe dáadáa.
Àwọn olóyìnbó ló ń sọ bẹ́ẹ̀, wọ́n ní template tó ń bẹ níwájú ó ṣíwájú lérò tó ń bọ̀ lẹ́yìn àgbájúmọ́.
Agbájúmọ́.
Aṣíwájú of Lagos ló fi jó lórí.
Tó fi jó lórí.
Ó ṣe dáadáa bíi Jákàndé ní ẹ̀rí.
Ẹ̀rí.
Ayé ń dúpẹ́ wọn kò kì í jẹ́ aṣíwájú.
Ti jẹ́ aṣíwájú.
Torí pé ṣe bí Jákàndé bàbá kékeré.
Bàbá kékeré.
Ló ṣe ń bọ́ Sí aṣíwájú.
Aṣíwájú.
Ẹ̀yìn táṣíwájú ṣe tiẹ̀ torí ara bá ń bí.
Araba ń bí.
Pawọ́pọ̀ kàlọ́nà kan ṣoṣo.
Ọ̀nà kan ṣoṣo.
Aṣíwájú ọ̀gá mi làmú síwájú.
Làwọn síwájú.
Ẹ jẹ́ kí gbogbo wa tẹ̀lé ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Gani Adams ibi òun kò lè wà ààrẹ máa gbọ́.
Ààrẹ máa gbọ́.
Ìgbòho Sunday ibi òun kò lè wà kó máa gbọ́.
Kò máa gbọ́.
Àyìnbẹ́ wá sí wù mí máyégún.
Máyégún.
Gbogbo Yorùbá ẹ jẹ́ pọ̀ wọ́n wá kọ sọ́dọ̀ kan ká dúró.
Àdúró.
Aṣáájú ọ̀gá mi bá mi jò lórí.
Bá mi jò lórí.
Ìdùnnú ti dé o ẹ̀yìn èèyàn. Ká máa rẹ̀ èèwọ̀ òkú. Ṣẹ̀rí bá ṣáájú ọ̀gá mi bá mi jò lórí.
Bá mi jò lórí.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ní sùúrù ká sọ̀rọ̀ yìí dáadáa.
Sọ̀rọ̀ yìí dáadáa.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìyàwó ló ń bá wí.
Àwa ló ń bá wí.
Ẹ má ṣe jọ́ ní wàá síra àwa ẹ̀yin èèyàn mi.
Ẹ̀yin èèyàn mi.
Yorùbá tẹ̀lé yẹn máa ló kọ̀.
Àwọn ló kàn.
Haúsá bá ṣọ́ọ̀bù mẹ́jọ ọ̀rọ̀ tó bá parí.
Wọ́n bá parí.
Àní Yorùbá bá wí yẹn àwa máa ló kọ̀.
Àwa máa ló kàn.
Gbogbo Yorùbá lápapọ̀ ẹ jẹ́ àpamọ́pọ̀ ká mẹ́nu síbi kan ṣoṣo ká dúró gírí.
Ká dúró gírí.
Ẹ má ṣe jọ́ tiwa gírígírí.
Wọ́n ti wá gírígírí.
Ẹ má ṣe jọ́ tiwa gírígírí.
Wọ́n má ti wá gírígírí.
Aṣáájú ọ̀gá mi ìbá fi jọ lórí.
Bá mi jò lórí.
Ìdùnnú ti dé ẹ̀yìn èèyàn wa.
Èèyàn wa.
Aṣáájú ọ̀gá mi ìbá fi jọ lórí.
Bá mi jò lórí.
Ní Nàìjíríà yìí ọ̀rọ̀ wa ti lójú.
Ọ̀rọ̀ wa ti lójú.
Ẹni bàbá nípa òbí ló yẹ ká gbélé lọ́wọ́.
Ló yẹ ká délé lọ́wọ́.
Ẹni mọ̀ nípa ọ̀sán ló yẹ ká gbélé lọ́wọ́.
Ló yẹ ká délé lọ́wọ́.
Aṣáájú ọ̀gá mi ìbá fi jọ lórí.
Bá mi jò lórí.
Ìdùnnú ti dé o ẹ̀yìn èèyàn wa.
Èèyàn wa.
Ẹni fẹ́ràn mílíkì ajagolodo.
Ajagolodo.
Torí pé tó bá mu mílíkì tó wá sí ìhù ajagolodo.
Wá jagolodo.
Ẹni fẹ́ràn oúnjẹ ìyá jẹun yó.
Wá jẹun yó.
Ọmọ tó fẹ́ kàwé àríwé kà.
Àríwé kà.
Ilé ìwòsàn oògùn àbálọ níbẹ̀ ìyá túrú aṣíwájú ọ̀gá mi olórí.
Olórí.
Ìdùnnú ti dé o ẹ̀yìn èèyàn wa.
Èèyàn wa.
Yóò máa mú ẹ̀. Akọni yóò máa mú ẹ̀.
Asiwaju Bola Tinubu shugaban Yarbawa gaba daya. Oshegungun Omoyoba. E Tinubu a yamma sallama jagoran Yarbawa daya. Oshegungun Omoyoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshegungun Omoyoba. Lagos, Ogun, Ondo, Oyo. Osun, Ekiti duk gaba daya. Oshegungun Omoyoba. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Oshegungun Omoyoba. Galaya Muhammad na ciki mai baki bashi da wariya. Oshegungun Omoyoba. Ebi Kulle Amosu na ciki, Kayode Fayemi na ciki. Oshegungun Omoyoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari garkuwan Tinubu baka faɗi ba. Oshegungun Omoyoba. Gwamnan Lagos mun gaida kai a yakin nan kai kai gaban. Oshegungun Omoyoba. Ga Abdulrauf gwamnan Osun Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshegungun Omoyoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kù tì mí nínú. Ọlọ́run kù tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ ní ìjìgbẹ́. Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madina.
Ayọ̀wòrán ṣọ́ká tí yọ̀wọ̀ ajá o. Ilé ayé, ilé ayé, fàájì ni o.
Láíláí tó ṣe sánmọ́ tí ó yá.
Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.